Prophet Jeremiah Olúwaṣẹ́gun lọmọ ọlọ́jọ́ ìbí tòní. Ẹni tọ́lọ́run ń lò láti já ìdè tú ìdè ló tún fojú rọ́dún abilọ́mọ. General Overseer, Our Saviour Gospel Church International, ọmọ Arigidi Àkókó, ó ti yẹ ẹja lọ bó lóríire. Ọkọ Evangelist Adẹ́nìkẹ́ Praise God Abùsọ́lá Dámúsòfédùmarè. Tá a bá ń sọ ń pa oníṣẹ́ Olúwa tó ta wọ́n yọ, ènìyàn yìí tọ́ba adánimágbowó, ẹni tọ́lọ́run ń lò lọ́wọ́lọ́wọ́ bíi ti ń jíṣẹ́ kan fọ́ba ní ń jẹ fún jòyè. Ọba mímọ́ ń gbọ́wọ́ wọn dákẹ́lú ń dákẹ́lú kẹ̀kẹ́ nínú iṣẹ́ Olúwa. Ọgbọ́n orí kọ́, ìmọ̀ níní òye sì kọ́, ẹni ó bá wo Olúwa ní ń gbọ́wọ́ rẹ̀ ṣèwòsàn. Ẹ̀yin àti dúpẹ́ lọ́wọ́ Olúwa, ojú ti rọ́dún, akú oríire. Ọ̀pọ̀ ló fẹ́ sọjọ́ òní, síbẹ̀ wọn ò sí láyé mọ́. Oògùn rọ́jú jẹ rọ́jú mu ò sí lọ́rọ̀ tiẹ̀. Prophet Jeremiah Olúwaṣẹ́gun Abọ́ọ̀dúpẹ́ oore. Ọlọ́pẹ́ ló jẹ́ láàrin àwọn ènìyàn tó túmọ̀túmọ̀. Ọlọ́pẹ́ sálọkọ Evangelist Adẹ́nìkẹ́ Praise God Abùsọ́lá, kì í ṣẹni ó lè gúngẹ̀ sí Dùmarè. Ó káre ọmọ ikú àdìmúlà, ọmọ àkàrà dídí tí ń gbọ́mọ pọ̀n lóòjọ́, òkìtì pòró aṣòro gbé bíìtì ọ̀gẹ̀dẹ̀. Ó kárekáre akọni ọmọ tí dé sí ni bí ogun, ọmọ ọlá, ọmọ ìrèní mògùn, ará ìlágbẹ̀dẹ, ọmọ amúdàgboyè. Ìwọlẹ̀mí àjànàkú ń kí ọmọ awúkọ́ gbìnrin gbìnrin bí erin fọn lóko mẹbí wọlọ́ ọmọ agùnfẹ́ gírírí bí ẹni òjòkú nírè. Ó káre ọmọ awórin túnrin rọ, ọmọ amúrù ẹkùn wọn sísìn, ọmọ apẹkùn láì jẹ. Ìwọlẹ̀mí ń kí o ti sọ ọdún ọdún èní láṣẹ lọ́wọ́ Olúwa, ìrọ̀rùn tún ní bódẹ̀mí. Ọdọọdún ní sápónrúwé, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ. Ìgbà ọdún láyé, ọdún kan ní í ṣe. Prophet Jeremiah, ń ṣe ni ó ṣàmọ́dúnmọ́dún, kó o má ṣe túdè bọ́ sínú ìdè, kómi ayé má ṣe gbé ọ lọ. Ń ṣe ni ó ṣòwò àṣelà, o ò ní ṣubú ẹ̀mí dàkanù báyé bá ń jáyé. Ń ṣe ni ó pẹ́ fún wa kánrin kéṣe, ò ní fàìsàn lògbà. Dákun bá mi ṣètọ́jú aya wẹ́lẹ́wà, ìyàwó rẹ̀ ọ̀wọ́n, Evangelist Adenike Praise God Abùsọ́lá. Ń ṣe ni káyà yín ó pẹ́ fọ́kọ, ẹ ò ní kèkònà, ẹ ò sì ní fọdún èyí sòpin ìrìn àjò láyé. Mo nígbà ọdún ọdún kan ní í ṣe, ẹni Ọlọ́run ò ní fẹ́ wọn lò gbà. Tó oyin ṣe tó oyin lọ́nú kókó igi, ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísan ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Mẹ́bàgbọ́n olóko sani mi, bàbá tí sojú alábòsí kàṣàǹgbọ̀à.